Ẹ̀yin tèmi, ìgboro mà ti dàrú o. Ah, ó ti di woro sí woro láàrin àwọn Nollywood celebrities wa. Bá a ṣe rí Wùmí Toríọlá bó ṣe drop opinion rẹ̀ nípa ọ̀rọ̀ Chike running to you, running to you tó ń lọ yìí, ilé máa gbẹ̀nu tán. Bẹ́ẹ̀ la rí àwọn kan tí wọ́n bẹ̀rẹ̀ sí ń gbéyàwó pamọ́, àwọn tó jẹ́ king of malice tọ́nà àwọn lè keep malice for 2 years, 10 years, kálukú yá ti end malice wọn o, káwọn obìnrin kó má bàa lọ sábà bí ọkùnrin bíi Chike níta, running to you, running to you. Ìyẹn ló ń lọ lọ́wọ́ o. A rí bí Wùmí bó ṣe drop opinion rẹ̀. Ẹ tún máa bá mi subscribe. Enjoy the rest of the video. I love you so much.
Times ẹ̀rù tún máa ń bà àwọn tó fẹ́ fẹ́ wọn. Wọn ò kí ń ní guts yẹn, wọn ò ní àwọn pé ọmọ yìí ojú ẹ̀ já. Mi ì dẹ̀ ready àti máa sọ pé fíìmù níṣẹ́ ọwọ́ mi ló ń já mi lójú. Mi ì ready, you understand? So àwọn tó single, ẹni tó bá ready àti rojọ́ kú á rojọ́, ẹni tí ó bá dẹ̀ ready á máa bá yé ẹ lọ. But yìí tèmi ò ní gbà lẹ́yìn viewers ẹ máa ní you are single, téèyàn kan máa fẹ́ single ṣé mi máa fẹ́ àwọn daddy yín o. Wọn ò dẹ̀ ní wọ́ọ̀dọ̀ àwọn mummy yín mọ́ o, torí ẹ pé dandan dandan kó lọ lé ọkọ. Tó bá lọ lọ, ẹ máa lọ gbọ́kọ yìí, ó máa dùn yín o. So ẹ má ṣe mú èèyàn kankan kó single. So my sister, kí ni nǹkan tẹ́ fẹ́ gangan ní kọ́mọ́ kọ́ bọ́? Ẹ gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. À ń sọ̀rọ̀ ẹni tí Jésù ṣe nǹkan fún, tí Jésù Ṣíkẹ́ ṣe nǹkan fún allegedly, tí gbogbo nǹkan di bó ṣe dì. À ń sọ yẹn lọ́wọ́, ẹ̀yin ń béèrè adé orí, sọ̀rọ̀ yín ò kan yín.
Ó kàn mí o.
À ń sọ fún pé tẹ bá rádé orí gan, tọkọ yín bá ń bá yín yan òdì, ẹ̀yin náà ẹ máa hùwà pé à ó ń pẹ́. Try and make things right, because nínú odi yíyàn òun ni running, running, running to you, òun ló máa ti ṣẹlẹ̀. Wọ́n máa oríṣiríṣi ló máa jọ sẹ́ni díọ̀n lójú ẹ̀ ni. Mo ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
So according to my own this thing, allegedly, bí mo ṣe rí online, mo rí pé ó lè jẹ́ ọkọ yẹn náà ni ó kù díẹ̀ káàtó, allegedly o. Ó lè jẹ́ ọkọ yẹn ló kù díẹ̀, because ló kù díẹ̀ káàtó. Ó lè jẹ́ ọkọ yẹn ló jẹ́ pé ó lè sọ pé, "Ah, I don't want to see you around me." Ó lè jẹ́ ọkọ yẹn kó má ní time fún ìyàwó yẹn.
Kò tiẹ̀ ní ìdí kan sọ̀rọ̀ allegedly. Aláyé sọ pé àwọn king of malice, wọ́n tún gapá sí mi ìrírú ẹ̀rí ní ayé mi. Ó ṣe king of malice nílé yín, nílé wedding, nílé ìyàwó. Oh, dey play. Ẹni tó fẹ́ rojọ́ wà ń tà. That alone, ó ti give ènìyàn out. I'm not ready to judge. Àwọn trait yẹn, trait narcissist ni. Àwọn dẹ̀ lọ máa ń ṣèranù jù, but they will pin it to you bíi pé wọ́n ló ṣèranù jù. Ẹ get nǹkan tí mò ń sọ?
Yes now.
Àwọn ló máa ń ṣèranù jù, so gbogbo lifestyle wọn ló máa gbélé ẹ lórí. Ó lè jẹ́ aláyé mi yẹn ń sìn ẹkún ee òun ló jẹ́ kí Jésù tó dé sí wọn ní alẹ́ tó dé sí wọn. Mi ìfẹ́ dárúkọ torí allegedly náà ni gbogbo nǹkan tá à ń gbọ́.
Allegedly.
Allegedly pé ìgbà ẹlẹ́ni yẹn dé sí wọn, ṣe ti understand? Wọn ò ní ẹni yẹn ò ní ní choice. So tógìrì ò bá lanu, ẹ jẹ́ ká kọ́kọ́ work on our own character. Ẹ̀yin tẹ̀ ń wá dé orí kiri náà, láàrin èmi àti ṣáwọn ọmọ ìyá yín lè endure yín? Kálí kọ́mọ ìyá yín bá yín gbé lóṣù kan, ṣé wọn ẹ ní fọ́ra yín lórí? Ẹ kọ́kọ́ work on that. Nǹkan tó ti kọ́ àwọn ọmọ ìyá mi gan lè tolerate bí kẹ́ tó lọ ní ọmọ ọlọ́mọ lára. Ọmọ làwa náà bí jọyọ̀, àwọn ọmọ wa ò ní ṣìrìn.
Àmín, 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 àmín. Because mo mọ̀ pé ẹnìyẹn kò lè dédé make decision pé, ah, mo fẹ́ máa ṣerú nǹkan báyìí.
Obìnrin tó bá tiẹ̀ ti wà ń lé ọkọ tó bímọ ẹ, wọn ò ní fẹ́ ṣe torí àlùbáríkà àwọn ọmọ ẹ, yàtọ̀ sáwọn tó yẹ pé ayé wọn ti ta yányán fún orí burúkú o.
Ọkùnrin náà, ọkùnrin kan náà wà.
Ẹ get nǹkan tá à ń sọ yìí? Bọ̀ ó bá mi sọ̀rọ̀, ṣé kí n máa lọ lógún BP ni? Ó bá mi sọ̀rọ̀, ó keep malice, ṣó fẹ́ pa mí ni?
Malice. Ẹlòmíì dẹ̀ máa sọ pé ẹ mo fẹ́ fi pepper ni, mo fẹ́ kó mọ̀ bó ṣe rí ni, kò dẹ̀ rí báyìí ara ń ṣòkòtà ẹlẹ́ran everybody.
Ó le ju kọ́ na obìnrin lọ. Number one is going to work directly to that woman's brain.